Ìyàwó ìyàwó, ó sì ń lákúlì rẹ̀, ó sì ń bó fún.
Ṣé wàá sọ́dọ̀ ọkọ̀ náà ni?
Ó ń ṣe bó ṣe wù ọ́ lẹ́ni tó san sàdáàkí ẹ̀, tó sì mọ́ gbẹ́ni báyìí ló gbé e sílé, ó sì ń fọwọ́ lágbá lójú. Ó wá ló túbá, ó wá lọ́dọ̀ Ọlọ́run dàrẹ́tì. Ọlọ́run níyàwó tó fi jẹjú ẹ̀ ní. Àwọn Ọlọ́run níyàwó ni.
Ṣé wàá lọ́dọ̀ ọkọ rẹ̀ wá?
In tó jẹ́tọ̀ kó o tó juwọ́lẹ̀ níwájú Ọlọ́run, ẹni tó ṣẹ̀hun òun ló kọ́kọ́ lè tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀. Sórí bó ṣe lé fún ọ láti ṣeun, wàláì kò lé fún ọ tó bá já sí pọ́lọ́run ọba kọ àforíjì fún ọ bẹ́ẹ̀.
Allah.
Sẹ́yìn tọ́lọ̀ máa kọ àforíjì mọ́, yóò rọrùn fún àti ṣeun, kò ní lé fún. Sórí tó lé fún ọ tó fi ń ragabó rẹ̀ ni. Ìwọ kọ́ ló làgbálù mọ́, ó sì ń bú èpo rẹ̀. Ìwọ kọ́ ló lọ́sàn, ó sì yọ bẹ́ẹ̀ ó sì gé déédéé.
إن ينتهوا يغفر لهم ما قد سلف.
Ẹ̀dàkùn, ó tọ́rọ̀ ló sọ. Ẹni jọ́sà sọ́nà méjì ó tún ṣe é dà, ọ̀nà mẹ́rin lọ fà. Ẹ máa ń pẹ́ ìgékúgé nù. Ó tó pin fáwọn ọ̀rẹ́ rẹ̀ pé ẹ̀yin náà mú bẹ̀.
يغفر لهم.
Ẹ mú bẹ̀, ẹ mú bẹ̀. Iṣẹ́ oníṣẹ́ ó sì ń tààkì ìyàwó ẹnìkan. Òun á ló fẹ́ túbá, ó ṣe mọ́. Gbogbo àwọn tó ti fáyàwó wọn bẹ́ẹ̀, ó lọ bá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni o. Kọ́lọ́n tó yáfi rẹ̀. Ìkánà ìṣẹ̀lẹ̀ báyìí, ìjọba láńdẹ̀, ìjọba láńdẹ̀ àbí kí náà ń pè?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n là ń bẹ̀ bẹ́ẹ̀.
Ìjọba láńdẹ̀. Wá sí yabẹ ni.
Bẹ́ẹ̀.
Ó dìídì bọ́ọ̀ta ni, ó ní wọ́n láyàwó òun. Ó sì kàwọn kọ̀ọ̀kan tán bó sí fún. Gbogbo ẹ̀yin tẹ́ bó sí fún ìyàwó láńdẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ rí ọ̀nà Ọlọ́run, tẹ́sí máa ń pẹ́ ṣe lóòótọ́. Kẹ́ tó tú bá wájú Ọlọ́run, ẹ kọ́kọ́ lè tú bá wájú ìjọba làǹdẹ̀ gẹ́gẹ́ náà. Tó bá lóun bá wá yá fi yí, ẹ̀rí ọ̀nà Ọlọ́run báwọn. Torí nǹkan burúkú ni o. Ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ ń jẹ́. Obìnrin tí ò tí márì, ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ bá jọ dá, ó gbọ́, kò tí ì lókun lọ́rùn báwọn. Ẹ̀ṣẹ̀ àríwá tọlọ́run, kò sẹ́ni tẹ́ bẹ́ ẹ̀dẹ́ bí Ọlọ́run síréètì. Ẹnìkan kò sáà ti gbé sílé. Ọ̀tẹ́ nìkan ti gbé sílé. Bẹ̀rù mọ́tò tó ti ní plate number ní. Eré ibú ju eré ibú lọ báwọn o. Àwọn kan ṣe eré ibú wọn o.
Allah.
Kíní yẹn dẹ̀ lè pààyàn. Ní tí wọ́n gbé sílé tó ń mójútó. Ẹnìkan sì ránkà dédé rẹ̀. Wọ́n rò bí pé òun ló fi já sí pé ká má tara wa. Obìnrin like full freedom, but full freedom kò pé obìnrin. Ìyàwó rẹ̀ lè jáde ẹni àwọ̀, ó lè wọlé ẹni àwọ̀. Kí lè lè gbé ẹni àwọ̀? Ṣé wá rí ọkùnrin tí máa ń sábà wá kó sí wàhálà òun jù? Èyí tó bá yẹn tó dà òun ni. Ṣé rí ọkùnrin tí skin ṣì ń bẹ lérí ẹ̀ dáadáa? Kí wèrè tó dé lòun náà ti gbé wèrè bóde. Òun náà ti mọ òwúrọ̀ kan pé eléyìí lọ́kúlọ yóò ṣe lọ. Ibi àti lọ́mẹ̀, ẹ̀ṣẹ̀ tó o bá ṣe èèyàn, kọ́kọ́ wá foríjì lọ́dọ̀ èèyàn yẹn ná, kó tó wá bọ́ sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Ìyẹn ló ṣe, ìyẹn ló palẹ́kùn náà. Ìyẹn ló palẹ́kùn. Ó pè yẹn lẹ́kún tán, wá ló ṣe tán. Ó wá ń lọ́dọ̀ Ọlọ́run dàrẹ́tì, sọ́lọ̀ ló palẹ́kùn straight ni. Ẹni tó palẹ́kùn ló kọ́kọ́ lè wá dùnú rẹ̀ ná. Tó bá bẹ̀ tó lóun yọ̀ǹda rẹ̀, tó lóun yáfi rẹ̀, póun fi yá Ọlọ́run, wàláhì Ọlọ́run ló yáfi rẹ̀.
Allah.
Àmọ́ bí ò bá yáfi rẹ̀, ẹgbẹ̀rún six fágò lè lá o. Náà ní six fágò kan wà wọ́n bọ̀ sá, irọ́ ni o, irọ́ ni o, wọ́n fẹ́ jẹ ọ́ ni. Torí ò ní bọ́m̀bẹ̀.
Allah.